Àwọn tí wọ́n ń lọ sí ìjọba ọ̀run, àwọn tí wọ́n ní kọ́kọ́rọ́ ọ̀run rere lọ́wọ́, àwọn tó ṣúọ̀ fún páwọn òrìlé ológo dé sí, àwọn tó jẹ́ pé àwọn náà mọ ibi tọ́lọ́run kọjú sí, àwọn tí ìtàn tí wọ́n kà tó yé wọn ju àwọn tó kọ̀tàn yẹn lọ. Wọ́n ní bàbá Ọdẹ́kúnlé Epaphras sọ̀sọ̀kúsọ pé bó o bá ti marry, tí o tí marry ní tiẹ̀ bí obìnrin tí ì marry dùn, àwọn á choose láti fẹ́ tó dẹ̀ fẹ́ fẹ́ ní sùlọ́kà. Wọ́n níbo ló ti rí inú Bíbélì? Wọ́n níbo ló ti rí ní tó ń sọ yẹn? Wọ́n lérò ènìyàn lásán ni, pé kò sí àgbékalẹ̀ rẹ̀ nínú ìwé mímọ́. Sórí bàbá Ọdẹ́kúnlé yẹn, mo sọ fún yín pé ó ti mọ̀ ọ̀rọ̀ yẹn tẹ́lẹ̀. Ìbéèrè kan béèrè lọ́wọ́ wọn lọ́rọ̀ fi jábọ́. Wọn sì láwọn ò sọ, ṣùgbọ́n wàá rí pé òótọ́ ló ń sọ làwa fi ń sọ̀rọ̀ in support of that. Wọ́n ti gba yín ti pẹ́ nú ẹ̀sìn. Sórí gbogbo ẹ̀sìn ló ní ẹ̀tàn nínú, gbogbo ẹ̀sìn ló ní nǹkan tó máa fi ń bò mọ́lẹ̀, gbogbo ẹ̀sìn ló ní nǹkan tí wọ́n máa fi ń pọ́n àyàn lójú nínú rẹ̀ tó o bá apply common sense. Ó mọ̀ sọ pé má gbé ẹ̀sìn kankan rù, ìbẹ̀rù Ọlọ́run ni kò gbé lójú, kò gbé sórí, torí kò sẹ́sìn tó dínú ẹ̀ tó ní rí fanfa. Got ẹyẹn náà ó ní nǹkan kan tó ń bò àṣírí nìyẹn. Bàbá yìí náà àtàwọn tí ò tó kù, wọ́n mọ̀ pé táwọn bá sọ̀rọ̀ yẹn ní gbangba, tí bí mi sọ pé à ń sọ ń kọ̀kọ̀, torí pé you see, wọ́n mọ̀ pé wàhálà báyìí ó ṣẹlẹ̀, wọ́n fi sẹ́wé bò ó. Ìwọ wá rò pé ogun tán sọ fún yín yẹn náà lè sèso lọ́rùn ẹni tí ń júwe ojú ọ̀nà tí ò tí ì mọ̀ bóyá òun débi tó ń júwe. Bíbélì lẹ́ni tó bá rò pé ó ń dúró, ó ní kó kè sára kó má bàa ṣubú. Ẹni tó bá ṣe tí ìṣepò ń dẹ́ṣẹ̀, kí ló dé tẹ́ ẹ fẹ́ báyé jẹ́? Kí ló dé tẹ́ ẹ sáfẹ́ máa control mindset àwọn people yẹn ẹ̀fẹ̀ kan free? Bóyá rò pé tẹ́ ẹ bá ti níyàwó jẹyọ kan lọ, ẹ ní lè gbọ́ bùkátà àjọ tán gbélé ń lórí mọ́. Òótọ́ sì ni sẹ́yìn pé responsibility ó ti pọ̀ sí. Ibi tí mo wà ń lọ rèé o. Bíbélì wo ló sọ fún ẹ̀yin yẹn pé kẹ́ ẹ máa ṣe program Monday, Tuesday, Wednesday? Ìbò náà kọ sí? Ìgbéyàwó church wedding tí gbogbo wa ń ṣe yẹn, ìbò ló wà? Ṣé bẹ́ẹ̀ nínú ọgbọ́n orí bàbá yẹn ti sọ̀rọ̀? Ẹ̀yin ò fọgbọ́n orí gbé tó ti ń kalẹ̀ o. Àgàbàgebè ti pọ̀ nínú ẹ̀sìn báyìí. Kí ló dé tó ẹ? I don't know ibi tá a bá àgàbàgebè sáwà pọ̀. Ibo ló wà pé ká máa ṣe church wedding? Ibo ló wà pé tá a bá ṣe wedding kí pásítọ̀ tún gbowó sínú envelope? Ṣẹ́rí èyí tẹ́ bá látàwọn ìjọ mi ní dárúkọ ìjọ, àwọn officiating pastors, èyí tó bá ṣe wedding rí, gbogbo wọn ni ó gbowó, ó fowó sínú envelope fún wọn. Tó o bá fún wọn gẹ́gẹ́ bí ìwọ tó jẹ́ ẹni tó fẹ́ marry, àwọn bàbá ẹ̀ tàbí ìyá ẹ̀ tó wà náà jọ yẹn, they must give something to the alfas. Kí n bolẹ̀ ti rí tí wọn bá fẹ́ sòkú àgbà nínú Bíbélì tó sọ pé ntẹ́ ẹ̀ mọ̀ ṣe fún jọ ní lórúkọ ìyá yín tó kú? Ẹ dáhùn béèrè sáà. Àgàbàgebè pọ̀ nù ẹ̀sìn, ó mú fi ń pariwo fún yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbẹ́sìn sórí, ẹ ti jìyà ju kẹ́ tó mú òótọ́ o. Síbẹ̀ rí àwọn nǹkan tán dé tán ní Jésù ó dé ńjọ́ kan. Mi sọ pé kó máa dẹ́ṣẹ̀, Ọlọ́run kórìíra ẹ̀ṣẹ̀, sá fún ẹ̀ṣẹ̀, máa rìn nínú òfin Ọlọ́run àti ìlànà ẹ̀ ni mò ń sọ. Ṣùgbọ́n àwọn tó sọ fún yín pé Jésù ń bọ̀ ǹjọ́ sí tẹ̀ǹtàlẹ́ tẹ̀ǹtọ̀nà, ńgbò ìyá ló tún ní kò dájọ́ fún un, ọkàn ló ń bọ̀ lọ́dún yẹn ni. Bíbélì dẹ̀ sọ fún yín pé kò sẹ́nikẹ́ni, kódà ó láwọn áńgẹ́lì ò mọ̀. Jésù ló sọ fún rẹ̀ ní Matthew 24. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ní kà yẹn. Sórí gbogbo ohun tẹ́ ń ṣe nínú ẹ̀sìn, irọ́ ló pọ̀ jù ń bẹ. Ṣùgbọ́n tí ìṣe irọ́ ni pé Jésù tẹ́ ń tẹ̀lé yẹn, ọ̀nà ní àpẹẹrẹ tó ṣe é tẹ̀lé ni. Ṣùgbọ́n náà ti jẹ́ ẹ̀sìn gbẹ́sìn ilẹ̀ o, kò lè ráyè ẹ̀ gbé o. Gbé ẹrù ewu ẹrù ẹ̀sìn ilẹ̀ o. Ìbáà jẹ́ mùsùlùmí ni ọ́, ìbáà jẹ́ kírísítẹ́nì ni ẹ́, gbé ẹrù ẹ̀sìn yẹn kalẹ̀ o. Sáwọn èèyàn yìí, àgàbàgebè ti forí wọn dànù.